Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
To all of you, I'm very grateful. I am happy that we called the caucus and you are here caucusing. Thank you very much for the vote of confidence. I've received it and it's very encouraging. For me, there is a very sunny part of Nigeria that I'm seeing right now. And I'm very happy that one of the most challenged individual in terms of security, Yari, has given a testimony. It's done so much for many of us. But to give testimony that the security of life and property getting better from Zamfara. I could see people from Birnin Gwari on TV doing their farming and getting the rewards. I am a very happy man. The sunny side of this country is on the horizon. Things are getting better. The days of the glooms are gone. We are looking at the brighter and the sunny side of our country and our people. Our strategic repositioning requires us to build on our success and project a forward-looking agenda that resonates with the hopes and aspirations of Nigerians. I am here promising that we are doing that. I have a commitment to our manifesto, progressive ideas, and the belief. The policies are difficult. There is no way Nigeria could have survived the continuation of oil subsidy. There's no way. Today I can beat my chest, and each of the governors here, that allocations to the states is tripled. We have enough funding for the local government. We have NELFUND to fund our children in school. We can steer the future of this country and make a difference. I like what is happening around the world. If anything, it is teaching a lesson that we, particularly Nigerians, as a great African country, can build ourselves and help Africa to grow. I just say thank you very much.
Ṣe gbọ̀ngàn ọmọ Yorùbá. Gwamnan Lagos mun gaida kai a yakin nan kai kai gaban. Ṣe gbọ̀ngàn ọmọ Yorùbá. Ga Abdulrauf gwamnan Osun Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Ṣe gbọ̀ngàn ọmọ Yorùbá. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run má bà mí nú jẹ́. Má má jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kù tì mí nínú. Ọlọ́run kù tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ ní ìjìgbẹ́. Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madina.
Káyọ̀ wọn lọ ṣó ká tún yọ wọn àjẹ́ o. Ilé ayé, ilé ayé, fàájì ni o. Ọba ilé tó ṣe sánmọ́ tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ọbẹ̀ dá o. Yo yo yo, yo yo yo, yo yo yo, yo yo yo.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.